One is slicker.
Wọ́n ní kí n wá bàbá tó sàbí, kó wá worí mi kó tó sàsí, kí má ṣe yáwó lọ́wọ́ láti. Mo mọ̀ ní kan wọ́n fẹ́ jọ́ kó dàbí o. Wọ́n ní kí n wá bàbá.
Ya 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 ya.
Habaye.
Yuh.
Habaye.
Urumva mani, aha neza na neza jya umenga n'ukuguru sinokoza hasi. Aha nkojeje hasi ca numva umenga ibintu biraduze mwa hano mu kuguru, umenga na marasoro. Ya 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 ya.
Mu minsi zitwa amarasore.
Urumva ububabare fise burasumba na bumwe Yesu yakubitirwa ku musaraba.
None tugende baguce mani kwa muganga.
Baguce nyagucika amazuru, ushaka ko bacira ukuguru jewe?
Kubabara none.
Aha notuma hakugumana nkuko ibihe byose mugaje ntibocira ukuguru.
None nta nubwo ukoze hasi basi?
Nkoze hasi aha noca mva umwuna.
Ah, share ukoze hasi basi gato.
Gatoya nyagutonekara hasi.
Mo mọ̀ ní kan wọ́n fẹ́ jọ́ kó dàbí o. Wọ́n ní kí n wá bàbá tó sàbí o, kó wá worí mi kó tó sàsí, kí má ṣe yáwó lọ́wọ́ láti. Mo mọ̀ ní kan wọ́n fẹ́ jọ́ kó dàbí o. Ọmọ ológo tó sàbí. Ọmọ gbéra.
I don't want peace. I want problems always.
God have mercy upon us.
Okay. Jesus! Jesus!
Are you playing? What type of plane is this?
Блядь, я закричу.